Àwọn erin kó pààyàn.
1,000.
Ayé mi ò yéé.
Ọ̀dà bàbá ti lè ṣe, bàbá ti mọ̀ kó lè ṣe mi ń lọ.
Yéé.
How you do? You bloody idiot.
Yes, sir. Yes, sir. Èmi wá ta.
Ikú tó máa pa yín kó lọ pa bàbá mi lọ́rùn, àrùn tó máa ṣe yín kó lọ ṣe màmá mi lọ́rùn.
I no good. Go out, no good. Eh? Ah! One sword, tibẹ̀. Èmi ló bá wí. Finally.
Lára àwọn adẹ́rìn-pòṣónú òṣèré ilẹ̀ Yorùbá tó jẹ́ ìlúmọ̀ọ́ká pàápàá láàrin ọdún 80s sí ọdún 90s, àmọ́ tí wọ́n ti di olóògbé ní òṣèrékùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen Gbàdàmọ́sí, ẹni tí ìnagijẹ rẹ̀ sì ń jẹ́ Jacob. Kò sí olólùfẹ́ eré àgbéléwò àti sinimá Yorùbá láàrin àwọn ọdún tá a dárúkọ yìí tí kò ní mọ ẹni tí wọ́n ń pè ní Jacob. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn tí ó kú ni wọ́n sì ń ṣe àfihàn àwọn eré rẹ̀ lórí tẹlifíṣàn. Jacob àti Papilolo pẹ̀lú Adẹ́rùpọkọ̀ ni wọ́n jọ dá ẹgbẹ́ àwàdà sílẹ̀ tí wọ́n sì jọ máa ń ṣeré papọ̀ lásìkò tá a dárúkọ yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ adẹ́rìnpòṣónú tó lékenkà. Bí ó tilẹ̀ jẹ́ wípé Papilolo àti Adẹ́rùpọkọ̀ ṣì wà, Jacob ti kú láti February 22 ọdún 1987. Lára àwọn eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ tí Jacob àti àwọn ikọ̀ rẹ̀ ṣe nígbà náà ní Owó Tabua tí wọ́n máa ń ṣe àfihàn rẹ̀ ní NTA Ìbàdàn, NTA Èkó, LTV Èkó àti OGTV Abẹ́òkúta, pàápàá níbẹ̀rẹ̀ 90s. Apanilẹ́rìn tó láàmìlaaka ni Jacob o. Bí ó ti jẹ́ àkàndá tó, síbẹ̀ ó mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn, àwọn ènìyàn sì gbádùn rẹ̀ púpọ̀ lásìkò náà. A kò lè gbàgbé ipa rẹ̀ nínú àwàdà àti eré àgbéléwò Yorùbá. Kọ́lọ́hun ọba òkè kó fi orí jìn, àmín.
This is nonsense. Why?
Ìbára l'Abẹ́òkúta ni. Sẹ́rí ìyá mi ni wọ́n bí ń bàrà.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí bàbá mi. Àwa lọ́mọ Ìbàdàn, ọmọ Ìbàdàn orídìí ìsáná ilé lẹ́rú ọwá tí múná roko.
Ẹ ti kọjá yìí.
Wọ́n ti kúrò ń bàrà.
Àwa lọ́mọ Ìbàdàn mọ́jàmọ́jà tọ́sí aládùúgbò dológun. Ìyá mi ni wọ́n bí ń bàrà. Ìbàrà ni wọ́n ti bí ìyá mi.
Àròkè ìjọ ọmọ Èsùjà.
Àgẹ́dù ọmọ Èsùjà, ọmọ búnibúni ò ní èké ẹ̀yẹ, ọmọ apẹ̀gàn wọn ò ní ọ̀hán fowó rà.
Yàtọ̀ sí Jacob, ẹnikẹ́ni tí ó bá jẹ́ olólùfẹ́ eré tẹlifíṣàn, sinimá tàbí ti àgbéléwò Yorùbá tó sì ti gbọ́njú láàrin 80s sí 90s kò lè ṣàìmọ̀ Lúkúlúkú Bàǹtàṣì. Ọlọ́run ọba gbà fún púpọ̀ láàrin àwọn òṣèré tó jẹ́ adẹ́rìn-pòṣónú. Lúkúlúkú Bàǹtàṣì, awo erin ni ọ̀pọ̀lọpọ̀ àwọn míì mọ̀ ọ́ sí. Lára àwọn òṣèré aláwàdà ilẹ̀ Yorùbá tí ìràwọ̀ wọn já ṣoroṣo lásìkò tí ayé ń gbádùn wọn jùlọ ni. Títí di òní, lójú àwọn ẹlòmíràn, wọn kò tí ì rí aláwàdà òṣèré Yorùbá kan tó lè dé àlàfo èyí tí Lúkúlúkú fi sílẹ̀. Ẹni kúkúrú lọ́lọ́run ọba òkè dá, àmọ́ ó máa ń kun ojú rẹ̀ ní dúdú, a sì máa fi funfun kun orí, irùngbọ̀n àti irunmú rẹ̀. A wá máa rin ṣìn bí epo orí èṣù. Ènìyàn kò lè wo Lúkúlúkú Bàǹtàṣì nínú eré kí onítọ̀hún má rẹ́rìn-ín àríntàkìtì. Òun sì ní ààyò gbogbo pòdúsà lásìkò tó wà láyé. Kò sí sinimá tàbí eré orí tẹlifíṣàn kan tàbí eré àgbéléwò Yorùbá tó láàmìlaaka lásìkò náà tí wọn kò ní pe Lúkúlúkú láti kópa. Àwọn ẹlòmíràn á tilẹ̀ máa kọ́kọ́ wo ara ìwé àlẹ̀mọ́de, ìyẹn pósítà tí wọ́n fi ń polówó eré tó bá jáde tàbí jákẹ́ẹ̀tì ara fíìmù náà láti wò ó bóyá Lúkúlúkú wà nínú rẹ̀ tàbí kò sí kó tó di wípé wọ́n rà á. Ipa òpònú, afọ́fúngbẹ́mu, dìndìnrìn, aláìgbọ́n, òmùgọ̀ àti bọ̀dá ọ̀dẹ̀ ló máa ń sábà kó nínú eré, a sì máa sunkún bí egbére. Ó kópa nínú Yẹmí My Lover, Tí Olúwa ní Ilẹ̀, Ìmùlẹ̀ Ìfẹ́, Legal Wife àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó tó kú lọ́dún 1995. Omijé gbojú gbogbo ènìyàn lọ́jọ́ tí wọ́n kéde ikú Lúkúlúkú Bàǹtàṣì. Alhaji Gboyega Lawal tó jẹ́ gbajúgbajà pèdèpèdè nílùú Ìbàdàn wá ṣe bẹbẹ ní ọ̀sẹ̀ tó tẹ̀lé lórí tẹlifíṣàn Galaxy nìbàdàn. Gboyega Lawal mú àwọn ènìyàn nígàn wípé Lúkúlúkú ti jí dìde padà. Àṣé Yínká Ayéfẹ́lẹ́ ni wọ́n kun ojú fún tí wọ́n gbé sórí ètò tẹlifíṣàn náà láti ṣe bíi Lúkúlúkú. Ká tó wí ká tó fọ̀, àwọn ènìyàn ti ya bo ọgbà Galaxy tẹlifíṣàn nílùú Ìbàdàn Tí wọ́n ń fẹ́ rí Lúkúlúkú tó jíǹde. Ẹ̀yìn ni wọ́n fi pọn Alhaji Gbóyèga Lawal àti Yínká Ayéfẹ́lẹ́ jáde ní Galaxy Television lọ́jọ́ Sátidé náà nítorí ìbínú àwọn ènìyàn lẹ́yìn tí wọ́n gbọ́ wípé àwàdà lásán ni wọ́n ń ṣe. Kọ́lọ́hun ọba òkè kó foríjì Lúkúlúkú Bàǹtàṣì àwo erin, àmín.
Ṣé wàá ṣe?
Iṣẹ́ wa gan nu.
Ṣé wàá ṣe?
Iṣẹ́ wa gan nu.
Mo ti fi ògùn rẹ gbárí ibi tí wọ́n ti sọ fún mi, mo ti fi ògùn ẹ gbárí gan-an. Mo ní o lè pààyàn pé o máa mú gbó, o máa mú gbogbo ẹ̀ pé o ti pààyàn lálẹ́ àná, o tún máa pààyàn lónìí. Ṣé wàá ṣe?
Wọ́n sì Ẹ wá wá o, oríṣi ikú méjì ló wà.
Wàá ṣe. It's alright.
Ikú kan wà, ikú gífà.
Ok.
Ikú kan sì wà, ikú tá a kéwú sí.
Ok.
Sóyè ọ, ìsìn tó gbọ́ náà ẹ̀tọ́ lọ. Sóyè ọ, ṣékú ẹ̀tọ́ ni àbí kú gífà?
Ẹ jẹ́ ká ṣe ní ti ìtúnu àwẹ̀.
Ìtúnu àwẹ̀.
Ìtúnu àwẹ̀.
Ọ̀dà.
Tẹ́lẹ̀ díẹ̀.
A kò sì lè gbàgbé ipa ọba kọ́mẹ́dì, ìyẹn Babátúndé Omídínà Bàbá Sùwé, nínú sinimá àti eré àgbéléwò Yorùbá pẹ̀lú ti tẹlifíṣàn. Ọdún 1958 ni wọ́n bí Bàbá Sùwé ní ìsàlẹ̀ Èkó níbi tó dàgbà sí. Ọjọ́ àbókí Bàbá Sùwé ti pẹ́ nínú egúngún o. A gbọ́ wípé ọdún 1971 ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, àmọ́ ìparí 80s ni ìràwọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde. Nígbà tó máa fi di 90s gan-an pàápàá, ìràwọ̀ rẹ̀ ti búyọ dáadáa tó sì tàn káàkiri àgbáyé. Aláwàdà bíi Bàbá Sùwé ṣọ̀wọ́n, pàápàá láti ìbẹ̀rẹ̀ ọdún 90s títí di bíi 2010. Òun ni ojú tí wọ́n fẹ́ rí nínú eré Yorùbá lásìkò náà. A gbọ́ wípé tí pòdúsà kan bá ya iṣẹ́ tán lásìkò yìí tó sì mú lọ rèé fún mákẹ́tà láti tà, àwọn marketers pàápàá a máa sọ fún àwọn producers tí kò bá sí Bàbá Sùwé nínú fíìmù wọn wípé kódà bó ṣe scene kan ṣoṣo kí wọ́n lọ ya Bàbá Sùwé sí i, nítorí pé kí iṣẹ́ náà bá lè tà dáadáa. Irú ẹṣin látọwọ́ Ọláìyá ní 1997 pẹ̀lú àwọn eré àgbéléwò èyí tó gbé Bàbá Sùwé jáde dáadáa yàtọ̀ sí àwọn tí wọ́n ń pè é sí. Bàbá Sùwé pàápàá ṣe ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò Yorùbá tó jẹ́ kìkì àwàdà bíi Aṣọ Ìbora, Kò Tán Síbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kò sì lè gbàgbé ipa Bàbá Sùwé nínú fíìmù Olúwẹ̀rí Màgbóòjò, Bàbá Lọ́ndọ̀nà, Ọbẹ̀ Lọ́mọ, Elébòlò, Lẹ̀pa Ṣáńdì àti Lárìnlọ́ọ̀dù. Okùn ẹran tó fi máa ń de ṣòkòtò rẹ̀ pẹ̀lú ojú rẹ̀ tó máa ń kùn ní dúdú jẹ́ ohun tí àwọn olólùfẹ́ fi gba tirẹ̀ púpọ̀. Bàbá Sùwé kú ní November 22 ọdún 2021.
Ṣé ọmọ polóyè lèmi? Ṣé bólóyè náà bá balẹ̀ nǹkan só léèwọ̀ ni?
Tí wọ́n bá bí mi, wọ́n lọ bọ́ ọba tẹ́ ẹjọ́ ń bọ̀ lórí gbogbo nǹkan, wọ́n fúnra mi lọ́ba tẹ́mi àti ọjọ́ pọ̀ tí ò ní dánú àárín.
Mo ti rí ọmọ ọmọ pọ́ ká láà tó yìí o.
Kò sí ní kámílà.
Àti ìwọ worú ọjà tó ń ta, ògùsọ̀ ló ń ta, ẹlẹ́dàá rẹ̀ sì bá múrẹ́gí. Wá wo ọmọ tí ń ta ọ̀lẹ̀ oníròdòròdò, ìwọ náà wò mọ́ ǹjẹ́ ká àárín ara wa náà kọ̀ sẹ́lómi.
Ẹ bá mọ̀ pé ògùsọ̀ mọ̀ ń tà tó fẹ́ mi eré gbogbo tí ìbò mọ́gbà ní díẹ̀ ò tó.
Ìwọ náà wà kọ̀yìn sí rẹ̀ wo bó ti tẹ́ bí.
Àtúnrántí Tajudeen Àkànmú, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Kọ́lédowó, gbajúgbajà aláwàdà ni. Ọdún 1954 ni wọ́n bí Kọ́lédowó nílùú Òṣogbo. Ní early 90s ló di ìlúmọ̀ọ́ká aláwàdà nínú eré àgbéléwò Yorùbá. Lára àwọn òṣèré tó wà pẹ̀lú olóògbé Alhaji Yekin Ajílẹ̀yẹ ní Kọ́lédowó. Ipa rẹ̀ nínú Kòtò Ayé, Kòtò Ọ̀run, Alága Kanṣu tó jẹ́ eré Ajílẹ̀yẹ kò kéré. Òun kì í kun ojú rẹ̀ ní dúdú o, àmọ́ àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì tó máa ń sọ ó tó panilẹ́rìn lọ́tọ̀. Kọ́lédowó kú lọ́dún 2008. Kí Ọlọ́run kó fi orí jìn ín, àmín.
Ẹ ọ̀nkú, ọ̀nkú, ẹ dákun, ẹ wá. Ọ̀nkú, ẹ dákun torí Ọlọ́run. Ẹ ń ò sí o.
No, ẹ má ṣe bí mo ti ní kẹ́ máa mú.
Ọ̀nkú, mi ò rí kíní mi mọ́.
Kí nìyẹn?
Mátà kò sí mátà ń bẹ̀ mọ́.
Mátà.
Ẹ ará àdúgbò, ẹgbẹ́ mi o.
Àtúnrántí òṣèré Yorùbá tó jẹ́ aláwàdà kan torúkọ rẹ̀ ń jẹ́ Mufutau Ọládòkun. Ipa Mufutau Ọládòkun tí gbogbo ènìyàn mọ̀ sí Aláràn jẹ́ eléyìí tó láàmìlaaka púpọ̀ nínú tíátà Yorùbá. Òṣèré apanilẹ́rìn tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ni. Bí ẹ bá ń wo Aláràn nínú eré, ẹ̀wù òkè tó bá wọ̀ kì í sábà bá tìsàlẹ̀ mu. A máa kun ojú rẹ̀ ní dúdú, irùngbọ̀n rẹ̀ àti irunmú rẹ̀ ní funfun, a sì tún máa kun eyín rẹ̀ ní dúdú nígbà míì. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. A kò sì lè ka aláwàdà òṣèré Yorùbá márùn-ún lásìkò náà ká má dárúkọ Bàbá Aláràn.
Ẹnu igbe rẹ̀ lásán a máa múni rẹ́rìn tọ̀ sí ṣòkòtò pẹ̀lú àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì eléyìí tó máa ń sọ. Láàrin ọdún 90s ni Aláràn náà di ìlú mọ̀ọ́ká, àkàkàtán sì ní àwọn eré àgbéléwò tó ti kópa. Aláràn kú ní October 18 ọdún 2006 lẹ́ni ọdún 46, 46.
Sí ní lùlù ọmọ pé aláàdúrà fẹsẹ̀ kalẹ̀ ẹgbẹ́ ìwìrì ìwàrà ìwìrì kankan nígbà náà. Fífi bàbá mi báwọn ti ṣe èrè ni.
Ẹ wọṣọ yín, bàbá olóyè, ẹ wọṣọ yín, ẹ fi ẹjú bàbá yìí lọ́rùn sílẹ̀, ẹ wọṣọ yín.
Ẹ má bá ń bẹ yàn gbogbo wèrè tó bá ní ẹjọ́ tú palẹ̀ wọ́n bá sálẹ̀ lẹ́yọ ẹyọ báyìí ni wèrè ló lé mi kó ń bàdàn.
Lọ bẹ̀rẹ̀ mọ̀lẹ́bí ogun mọ̀lẹ́bí lẹ́lẹ́ kúrò láyọ̀ tí mo fi wá sí kò mọ́ wá kàn lẹ́kọ̀ọ́ ni.
Ìlúmọ̀ọ́ká aláwàdà òṣèré kan la tún rántí, ẹni tórúkọ rẹ̀ ń jẹ́ Kúnlé Adétòkunbọ̀ tí gbogbo ayé mọ̀ sí Dẹ̀jọ́ Túnfúlù. May 31, 1972 ni wọ́n bí Dẹ̀jọ́ Túnfúlù. Ó jẹ́ aláwàdà kan tí kò ṣeé fojú parẹ́ bá a bá ń sọ nípa sinimá àgbéléwò Yorùbá. Látọdún 1987 ló ti wà nínú iṣẹ́ tíátà. Ọmọ Abẹ́òkúta ni. Eyín rẹ̀ tó máa ń kùn ní dúdú a máa pa àwọn ènìyàn lẹ́rìn púpọ̀, a sì máa kálòlò. Ó lè fi odindi ìṣẹ́jú 5 pe ọ̀rọ̀ gbólóhùn kan. Ipa ènìyàn tó mùmú ló máa ń sábà kó nínú eré. Ó kópa nínú Yẹmí My Lover, Ọlọ́ládé Mr Money, Jídé Jandor àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. April 1, 2022 ńlá dédé gbọ́ ikú Dẹ̀jọ́ Túnfúlù lọ́sàn-án kan òru kan. Ó jẹ́ ohun tó dunni jọjọ.
Tó bá fẹ́ràn ṣe ìkámọ̀ rẹ̀ tán yányán, irú ẹran wo ni wọ́n mú wa o?
Bàbí o, mi ì fẹ́ràn púpọ̀ o, ẹ má bàa mi fẹ́ràn púpọ̀ sí o, but ẹ bá lè bá mi rí gbogbo inú ẹran gbé síbẹ̀, màá jẹ́, àti kẹ́ bá mi fi ẹja mẹ́ta mix ẹ̀. Ẹ wo, ẹ má bá mi fi ẹsẹ̀ ẹran sí o, mi ì fẹ́ jẹ ẹsẹ̀ màlúù láyé mi. Nítorí ihun tó mú màlúù rìn wá láti ilẹ̀ Haúsá wọnú ìlú yìí, téèyàn bá jẹ́ ó máa rìn kú láyé ẹ̀ ni.
Obìnrin aláwàdà tó jẹ́ òṣèré Yorùbá tá a tún rántí ní Monsurat Omidina, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ọmọládùn. Òun la lè pè ní obìnrin òṣèré aláwàdà Yorùbá àkọ́kọ́ tó fakọyọ dáadáa. A máa múra bíi àgbà ẹ̀sìn múmìnà òdodo pẹ̀lú ìborùn àti àtíkè àkùnjù tó máa ń kùn sójú. Òun ni ìyàwó Babátúndé Omídínà Bàbá Sùwé. Ipa àbúrò Bàbá Sùwé ló máa ń sábà kó. Ọmọládùn jẹ́ òṣèré kan tí Ọlọ́run fún ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn púpọ̀. Ènìyàn kò sì lè wò nínú eré Yorùbá láì rín ẹ̀rín àríntàkìtì.
Ilé tọrọ ẹnu wọn ọ̀dá ní nǹkan. Kò kú síbi tá a fẹ́ tì wọ́n sí. Ẹ̀rí aṣọ àgùntàn ìpaṣọ èsì dà. Aṣọ tá a fi sí ẹ̀ láàánú látọ́ bá láwọn ẹ̀. Ẹ sáà fún wọn ní nǹkan tó láàánú wọn tiẹ̀ ń ṣe bí mo ṣe ń wọ̀n. Inú ìta anákùn mi oníbẹ̀ẹ́dẹ̀ ẹ̀yin ẹ̀ ṣáájú ọlọ́tún lọ́sì. Ẹgbẹ́ sí ẹ̀ ńlá ká mọ̀ bá ti a lọ. Ẹ dákun ẹsẹ̀ mi.
Kèé sọba nìkan ní ń bá lóhùn.
Ṣé wọ́n fi sí ọ ni? Wọ́n fi ẹ́ ṣe pè. Wọ́n èsì ọ ni wọ́n wulẹ̀ lọ. Kò yẹ kẹ́ ẹ lè sá lọ lébú kó lé bobo onígun káàgùn kò nǹkan tí èèwù wọn àbí tẹni ẹlẹ́ni.
Ṣébí wọ́n lọ mọ iye.
Ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn aláwàdà òṣèré Yorùbá tó ti kú tí wọ́n fakọyọ láàrin ọdún 80s sí 90s, àmọ́ tí ààyè ò gbà wá láti dárúkọ gbogbo wọn tán nínú fídíò yìí. Kí Ọlọ́run kó foríjìn gbogbo wọn kó sì fi ọ̀run kẹ́ wọn. Àmín.